Ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ láwùjọ nípa ìṣẹ̀lẹ̀ tí Alhaji wa Dr. Awa Ibrahim Brimo, àbá tí fẹ́ wulẹ̀ kọ́mi rárá, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí ó mú peace jáde, tọ́lọ́mọba ti kádàrà kó jáde bọ́ta. So yín tó fẹ́ jẹ́ ká dá sí òní láti lè wo ọgbọ́n wùlá dá tí peace fi lè wà. Ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ ara wọn kàtí Qur'an sí ní condition fún wa ní pé ya ayyuhal ladhina amanu, Olúwa ní gbogbo ẹni nígbà òdodo, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bẹ́ẹ̀ ni ká bá ti gbé information kan wá fún yín, ẹ lọ wádìí ẹ̀, wádìí. So àwọn alhaji wa náà kọ́ ló máa dábòlẹ̀ fún wọn, kọ́ bá ìsọ̀rọ̀ sọ wọn ọláìpẹ́ méjì lọ́lọ́. Àtúrà yìí wọn bàtà bara wa ká wádìí kí ni ṣẹlẹ̀. Ìgbà mọ́ kọ́kọ́ táwọn alfa wa sọ̀rọ̀ ní environment yìí, mo communicate ẹnìkan before jumua níjẹjọ, but wọn láǹfààní àti gbé after jumua. Wọn pè mí padà, kí ni ṣẹlẹ̀? Wọn á send link sí mi pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní tọ́fà tí àwọn fi ń bínú sọ̀rọ̀ lórí rédíò. Ok, ìgbà mo gbọ́ ọ̀rọ̀ tó níyàn lára púpọ̀ ni, ó nira gan. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń bú Alhaji Brimo títún sẹ́yìn pé bẹ́ẹ̀ ni ṣe pé fún ọfà ní sẹ́ fún gbogbo ọmọ ní tẹkiníkà, kò sẹ́ni tí ọkọ̀ tí ò ní nílá. Àmọ́ níta mo tún rẹ́ni yẹn ní mo tún gbọ́ post rẹ̀ mi tó tún wá ń ṣépè fúnra rẹ̀ pé tó bá yẹ pé lágbájá kọ́dà kọ̀ọ̀kan náà àfa fokọ̀ ẹni tọ́rọ̀ rẹ̀ bá ti ní weight tó lọ́jù nínú ọ̀rọ̀ yìí nídìí àti dárúkọ rẹ̀, tó bá ti pé àfa báyìí lọ́nà oníṣẹ́ kọ́ bàjẹ́ fóun, kó ṣe kíní fóun, kó ṣe kíní fóun, pé tó bá ti pé àfa yẹn tó wá ní ẹlòmíì tí ń bá sọ̀rọ̀ pé ká bóun sọ̀rọ̀ tó ń fi ṣiṣẹ́ tó ń ṣe, kó rí báyìí, kó rí báyìí fóun níta ìdá ah dárí wípé there must be something tó wúwo lábẹ́ matter yìí. Àwa kojú bọ abẹ́ ọ̀rọ̀ yẹn lọ, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Alẹ́ àná mo padà rí fact ní orí péjì ẹni yẹn ń tó dùn tí fi ń bú Alhaji wa Brimo. Ṣùgbọ́n in fact, àsìkò ìsinu bá ṣe sínú dìgìrì sábà ká máa jẹun, padà lè jẹun nítorí matter yìí. Èmi àtàwọn ikọ̀ tàjọ sáré jáde bọ́ta láti lọ meet ẹnìkan afẹ́gbẹ́ kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́. Alhamdulillah, àtàwọn information mi ta search fún níbi tá a bá dé òní wípé ibi tó tèmi tó mọ̀ níbi sọmọ, ṣùgbọ́n torí peace lọ́jà fẹ́ sọ̀rọ̀, mo lágbára kí n kí gbogbo tí mo mọ̀, torí tí mo mọ̀ pẹ̀lú fìtínà wọ́n pẹ́ tí fìtínà bá ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá tètè kí ọ̀rẹ́, kò síbi tó padà dé taba, kò síbi tó lè ràn mọ́. Ok, ní tẹ́fì mọ́ tí mo sọ nísìn, ìgbà tí èèyàn sọ̀rọ̀ tó le tó bá ń síbọ̀ fà, tí ń sọ̀rọ̀ tó le tó bá àti pé sọ́fà tó wá padà bọ́ta létà, tó padà sọ wípé òun tó ń sọ̀rọ̀ Ìlọrin òun, kódà tẹ́ bá fẹ́ mú un, tẹ́ bá ti dé palace emir, òun ní àwòdì kíníkà kíníkà, ẹ mà tẹ́ ọkọ ti fẹ́ lágbára nù, tó bá lè continue, fìtínà oríṣiríṣi lè ti bẹ̀ jáde. Tó a fẹ́ kí fìtínà ó ṣẹlẹ̀. A padà discover wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tó ti ṣẹlẹ̀, gbogbo wa náà la mọ̀ sí lásìkò yẹn. Ìkànnì àwọn ọ̀dọ́ ọ̀dọ́ tí ó ń bọ́ta tí máa ń sọ̀rọ̀, bóyá ó fẹ́ gbìjà ẹ̀sìn ni, bóyá ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ni, ṣùgbọ́n tó jẹ́ wípé níbi tí bá ti ń sọ, kí máa ń bú àwọn personality, àwọn personalities ní ilẹ̀ Yorùbá yìí, yóò bú wọn, yóò yàkàyàkà wọn. Ìyẹn kì í sọ̀rọ̀ wípé àfi gbé mẹ́ni yẹn. Ìyẹn ni àfa Saheed Shittu. Ẹ tó bá máa ń gbọ́ ìgbà tí máa ń bínú sọ̀rọ̀, kò sí ẹni tó bá mọ́. So ẹni tí ń sọ̀rọ̀ Àwòdì TV, ó ní ṣe bí gbogbo yín gbọ́ nígbà tí ń fi ẹnu yàkàyàkà ọba àlọ́rin láwọn ọ̀rọ̀ tó burú gan tẹ́ni yẹn ń sọ, ó tọ́ ni, kò sí rọ́bì yẹn. Kódà ẹ̀gbọ́n lónìí, kò ṣe method tí Anábọ̀ Muhammad fi ṣe dáwà nìyẹn. Kò ṣe method Anabi, kò ṣe method Anabi, kò ṣe method Anabi ni pé ó fẹ́ sọ̀rọ̀ lọ́n fún mi, ó fẹ́ correct mistake mi, kọ́ wa máa bú mi, kọ́ máa yẹ̀yẹ́ mi, kọ́ máa ṣépè fún mi. Rárá, kò ṣe method Anabi, kò ṣe method Anabi. Ṣùgbọ́n tí kálukú ń ṣe nínú dáwà àti tí kálukú ń ṣe nínú ẹ̀sìn, ìyẹn náà lójú yẹ yín kí ló bá lára rẹ ní tọ́tọ́ ọlọ́gbẹ̀sìn ẹ̀ rí reflection rẹ̀. Ìṣesí tó bá lára kálukú yóò hàn lára bí ó ṣe máa ṣẹ̀sìn rẹ̀. So bóyá dama ti Àbá Saheed Shittu ni pé èèyàn líle ní tẹ́lẹ̀ fúnra ara rẹ̀ bí ṣe ń báyé rẹ̀ lọ kó tó di pé àkọlé yà bí ìfẹ́ ẹ̀sìn ọgbọ́ tó ó bú wọn, kò sí rọ́mẹ́, ọ yàkàyàkà wọn, kò sí rọ́mẹ́. Bóyá ìfọ̀bà lọ́rin nìkan, oríṣiríṣi àwọn afá ọwọ́ alẹ́ di lẹ́tà tó tún túbà o, ṣùgbọ́n kò sáfà tó bẹ̀. Kódà ló mọ́ bàbá mi dínà àti àníbẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ tó ń báyé wọn, ó bú wọn, kò sí rọ́mẹ́, kò sí rọ́mẹ́. Ẹ wò ẹ mọ́ ní omi sọ ní wọ́n sọ yìí, wa idha qultum fa'dilu. Ọlọ́ni ẹ̀yin mùsùlùmí, tó bá ti fẹ́ sọ̀rọ̀, òdodo ni ẹ sọ, tó bá yà ní sọ̀rọ̀, yà kú dákẹ́. So ìyẹn lẹ́dọ́ kan sẹ́ni yẹn sọ fún ní tiẹ̀ ẹni tó ṣe àwòrán tí fi ń bú Dr. Awa Ibrahim. Kí wàá lọ́ka Dr. Awa Ibrahim? Ó ní pé gbogbo ntẹ́ni ti sọ kalẹ̀ tó ti àwọn ewu tó ti bú, àwọn ewu tó ti sẹ́, àwọn ọlọ́lá tó ti yẹ̀yẹ́, gbogbo ẹni sáré wípé àfi káwọn fọwọ́ òfin gbé ẹni, àfi káwọn fọwọ́ òfin gbé ẹni, wípé nígbà tí wọ́n wá gbìyànjú tí wọ́n wá gbé pẹ̀lú òfin táwọn ọlọ́pàá ti gbé, wípé ẹ̀jẹ̀ pọ̀ sí ìjọba kí wọ́n á sọ nǹkan míì tó bí wàhálà, nǹkan míì tó bí wàhálà ó nínú rẹ̀ àti iṣẹ́ rẹ̀ tálájì Brimo táwọn ṣe. Kí nínú rẹ̀ náà nínú investigation, kò é sọ̀rọ̀ èèyàn ìpele karùn-ún lọ̀rọ̀ tí mo gbọ́, ọ̀rọ̀ èèyàn tí wọ́n jọ ń ríra, tí wọ́n jọ ń live ni, wípé nínú àdámà alájì àti wàhálà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní pé wọ́n ń ṣèdààmú gan lórí báwo ni peace ó ṣe wà láàrin àwọn aláàfáà nílẹ̀ Yorùbá. Aláṣẹ Alhaji Ibrahim sínú pé so wọ́n sì ná owó tó pọ̀ sórí ẹ̀, pé kódà ọ̀pọ̀lọpọ̀ ọjà táyẹ̀ gbọ́mọ lórí afẹ́fẹ́, Alhaji Ibrahim ni wọ́n parí ẹ̀. Alhaji Awa Ibrahim kọ́nà bá sàlékún sọ̀rọ̀ fún wọn tí àwọn ni wọ́n paná rẹ̀, torí pé wọ́n lọ dá sí mi pé afa ní lẹ́fù báyìí àtàfà kìíní, kí ló dé tẹ́ fi ń jà? Wọ́n ní yíṣu báyìí lọ́sẹ̀lẹ̀ ńgbà tó ṣe kíní báyìí, ọ̀dà kí lẹ fẹ́ tí wọ́n bá ti bá parí kíní wáyé, ẹ̀yìn kọ́ kí lẹ fẹ́? Wọ́n ní irú yẹn Alhaji Awa Ibrahim wọ́n wà fún ẹni kíní lówó pé ń tọ́ fẹ́ òní àbọ̀ yẹn rẹ̀, ẹ má jà mọ́. Ìwọ kejì ní tí wọ́n fẹ́ ṣe òní àbà yẹn jọ ẹ. Wọ́n wá fi ẹ paná ọ̀pọ̀lọpọ̀ fìtínà, wọ́n paná ọ̀pọ̀lọpọ̀ fìtínà ara fìtínà wọ́n sì tó lè nìyẹn o. Kọ́nà bá sanwó lẹ́sàn dáadáa. Kọ́nà tó bá kàsí pé ìmáàmù Ọ̀yọ́ tuntun tẹ́sẹ̀sẹ̀ yàn, kọ́nà bá sàlékún ìsọ́ àti àṣeyọrí fún bàbá náà. Bàbá tẹ́sẹ̀ yàn ní ìmáàmù Ọ̀yọ́, chief ìmáàmù Ọ̀yọ́.
Social media lè ti rí o wípé Alhaji wa Awa Ibrahim, wọ́n donate mọ́tò tuntun méjì fún bàbá yẹn. Wọ́n gbé wọn láwà ní bọ́yọ̀lá bí ẹ ṣe ń náwó sẹ́sìn nù. Èmi àtẹnìkan jọ ní consultation lórí àwọn issues yìí. Ìyẹn ló sọ fún mi pé owó Alhaji Ibrahim, Awa Ibrahim, kẹsẹ̀ lẹ́fù owó àbí ọ̀fà àbí kìnnì, wípé northern lẹ́ni yẹn. Ó ní owó wọn, wọ́n ń dé ilẹ̀ Haúsá ni o. Haúsá mọ́ta ní jẹ́ Dr. Awa Ibrahim níbi àwọn ìnáwó síbi nǹkan tó dáa ọ̀pọ̀ gan. Kọ́lọ̀ mọ́jà sí kí náà bàjẹ́, ó sì bá fi sọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́lọ̀ máa fi wọn pa wálẹ́kún káwọn tó lè jù. Iṣẹ́ peace táwọn ṣe yẹn pé ibi tí dábàá ti fẹ́ wáyé lára àwọn afá kánà pẹ̀tù sí. Kódà ìkànnì pé ìfẹ́ sọ níbi torí crisis bẹ̀ àti ìmọ̀ ibi tó dé dúró ní ọ̀jẹ̀ fẹ́ fi tí wọ́n ṣe example lára bí tí Aláàjì tún náwó sí pé láti paná fìtínà. Ìmí ò lè tó dìdì ìlú, ìmí ò lè jẹ́ àfẹ́sì àwọn jama kan sí jama kan, ó lè jẹ́ àwọn afá sábà kan, ó lè jẹ́ ilé kan sí ilé kan, gbogbo ẹ̀ nẹ́sẹ̀ wàhálà lé lórí. Tí àwọn ẹni tí bá ń ṣe wàhálà, gbogbo tí a bá tó ti ní nǹkan tó ti dìde tó lè fẹ́ ba Islam lójú jẹ́, àwọn ń dìde báwọn kọ́ bá lára orientation ti ń bẹ lọ́pọlọ wọn tí mo gbọ́ tọ́jú àkọlé yà wọn, ó lọ́rọ̀ wípé àwọn mùsùlùmí àti mùsùlùmí ó sì wájú ọmọ ní gbólóhùn aṣọ táwa kóra wa lọ ní ẹjọ́, tájọ alọ́mọ káwọ́ pọ̀yìn níwájú adájọ́. One adájọ́ tá lọ bá pàdé ní kóòtù nígbà míì, ó lè má jẹ́ mùsùlùmí. Àfẹ́sì wa tájà sí kò yé òun ló sì dájọ́. Wọ́n ní sọ gbogbo yẹn bẹ lára tí wọ́n ń disturb wọn wípé àfi ká paná gbogbo àwọn kìíní so kí wọ́n jẹ́ ká dá sí gbogbo ẹ̀. That is why tó jẹ́ wípé ibi mo pọ̀ sí sílẹ̀ kan, wọ́n ní pé nígbà tí wọ́n gbé àfa Saheed Shittu, according to information tọ́dọ̀dọ̀ tèmi, pé àwọn àfa àgbà kan, wọ́n fẹ́ pọ̀ àwọn láti pé àwọn ní à ń pè Alhaji Awa Ibrahim pé ha, ẹni báyìí báyìí wọ́n ti gbé ìyẹn, pé problem mi tó ti fẹ́ dìde làwọn fi wá lọ gbìyànjú pé kí ká má tó ní sọ̀rọ̀ tuntun mi ní àlọ́ rescue ẹni tí wọ́n táwọn ọlọ́pàá gbé. Rí rescue rẹ̀ tí wọ́n rescue rẹ̀, òun ló bí ìbínú ti ẹni tó jáde láti Ìlọrin, Àwòdì TV, Àwòdì kìnìkan TV. Ẹni tó bí bínú tiẹ̀ nù tí wọ́n sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ẹ̀dùn ọkàn yẹn lọ́fàá wípé èèyàn tó yàkàyàkà ọba àlù tiwa, ẹ̀mí àwa tọwọ́ wá tẹ̀ tẹ́yìn wá tún lọ gbà á kalẹ̀. Èébú tó bú, èpè tọ́sẹ́, Ọlọ́run fi fẹ́ kẹ́ ẹ mọ́ lára ni, kẹ́ ẹ mọ́ bó ṣe ní lára àwọn ọlọ́jọ́ tí ẹni tí ń bú ọba àwọn ń bú pé sọ́padà rẹ̀ yín náà lọ́rùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo rí pé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ ti ní kán, ọ̀rọ̀ wọn ti ní weight tó dáa, àtàwọn tí wọ́n lè dá sí lábẹ́lẹ̀ táwa ò mọ̀. Torí ọ̀rọ̀ rẹ̀ tó sọ tẹ́mi gbọ́ lálẹ́ àná yìí, mo rí pé ó ti bu àpọ́nlé fún lù ú díẹ̀, ó ti bu àpọ́nlé díẹ̀ díẹ̀ padà nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n á ń dojúkọ gbogbo ẹni tọ́rọ̀ kan. Àkọ́kọ́ ń bẹ̀, ó ní Àwòdì Òkè TV. Ẹni tó bá wà ní charge rẹ̀, àwa ò mọ̀. Àmọ́ o, èyí tí mo sì sọ yìí, mo fi ọba tó ní ẹ̀mí mi búra, wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àárín èmi àti Alhaji Dr. Awa Ibrahim. Wallahi alazim, kò èmi àti wọn ní kò wá sí kankan. Ìfẹ́ sọ́jú bá lọ, èmi àti wọn ní kankan lórí matter ju wípé a fẹ́ wádìí kí ní ṣẹlẹ̀, a sì fẹ́ kí peace ó ṣẹlẹ̀. Wọ́n sọ fún Àwòdì Òkè TV, ẹni tó wà ní charge ẹ̀, pé ẹ dákun, ẹ mú ìdá ogun, ẹ kìbọnú àkọ rẹ̀, ẹ mẹ́jọ continue, torí tó bá continue, tó bá yá, ẹni tẹ́ ń bá wí personality kan ni tójú rò lè tó iye olólùfẹ́ tó ní. Ha, èèyàn tó sọ fún ní àwọn èèyàn tí ń ṣe dáadáa sí everywhere, ó dúró lé tó ń táwọn olólùfẹ́ rẹ̀ ń tẹ́lẹ̀ fẹ́ dá lára, ká má tún lọ sínú ogun míì kalẹ̀. Ogun kalẹ̀ fẹ́ paná tẹ́fi ṣe tẹ́sẹ̀ yóò tún bí ogun míì tẹ́ bá tètè kí ìdá ogun tẹ́lẹ̀ kí bọ́nú àkọ́. Ẹ dákun tó lọ, ibi tó dé dúró yìí, ẹ dáwọ́ dúró, ẹ jẹ́ ká láàfin ọ̀jọba. Ẹ máa rántí àníyàn táwa gbọ́nù wípé àníyàn ti ń bẹ lára ẹni wípé àlàáfíà ló jẹ́ lógún láwùjọ àárín ara wa. Kọ́mọ̀ sí pé àmọ́ kóra wa lọ, àmọ́ kóra wa bọ̀, táwọn tira wa mọ́lé ní àwọn fẹ́ máa ṣiṣẹ́ lé lórí, wọn ò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ara tó máa fi ṣe fún Alhaji Ibrahim púpọ̀, àwa Ibrahim, ó ní wípé owó wọn tí wọ́n máa ń ná, wọn ò fi àlà sí ọ̀dọ̀ ta ni wọ́n náwó sí àti tàlàwò ní náwó fún. Nàbọ̀ yẹ gẹ́tì ọ̀rọ̀ dáadáa, torí pé àwọn kan ti lè jẹ́ pé àwọn ọ̀tá center báyìí ni wọ́n fowó finance ni. Rárá o, center tẹ wíwù, wọ́n náwó síbẹ̀ náà. Tẹ́wọ́ tó dé àwọn ilé lọ́fẹ́ support ni lọ́jọ́ máa ṣe kíní. Rárá, àwọn tẹ́ wíwù tẹ́rọ pàlàjì against láti náwó fáwọn náà, so kò síbi tí wọ́n náwó wọn sí. Wọn ò fi ẹlẹ́yàmẹ̀yà ṣe, wọn ò fi ọmọ ìlú wo ni wọn fi ṣe ìtọ́lọ̀ fún wọn wọn náà. Kẹ́límà tó bà mí lẹ́rù tó sì bà mí nú jẹ́ nínú kẹ́límà tí Àwòdì TV tí wọ́n sọ tó dẹ́rù bà mí gan, òní pé torí pẹ́yà àti ìyẹn jọ níjà, ẹ wá lè yẹ pọ̀ mọ́ Boko Haram. Ìyẹn léwu púpọ̀. Bí ìgbà tẹ fẹ́ ẹ fẹ́ tarnish image ẹni yẹn pé kọ́ má jẹ́ nǹkan kan mọ́ láyé. Wọ́n padà bọ̀ wípé Alhaji Awa Ibrahim lẹ́wọ́n ní ìgbìmọ̀ Boko Haram, Boko Haram báwo? Alhaji ti wà ní owó, wọ́n ti ń tó lówó tààrà kó tó ní pé Boko Haram wọ Nàìjíríà. Tábà sọ wípé àbídí ìbàjẹ́ ní ti ń rówó rẹ̀ rárá. Kódà lára nǹkan tó bà mí lẹ́rù jù, mo rí àwọn ìmọ̀kan lálẹ́ àná. Ẹni yẹn sọ fún mi kọ́nà bá sàlékún dáadáa fún bàbá náà. Ẹ wọ́n wípé Alhaji Awa Ibrahim pé kò yí mú kàmá kan tí a mọ̀ tó bá pọ̀ tó bá ẹ̀yin kọ́ mọ̀ suspect pé kò lè já láàyè ní. Rárá o, rárá o, táwọn bá ń sọ̀rọ̀ owó, Alhaji jẹ́ fi kíní fún wọn ni Alhaji Ibrahim, Awa Ibrahim kò ní jalè, kò yí kan, kò ní jalè, kò ní yíwèé, kò tún wá nígbà kẹlẹ́ mi ò jalè. Wallahi ìbẹ̀ni ẹ̀sọ́ wọ́n táwọn bá ń ṣe kíní kan tó bá tẹ́nì kan bá sọ pé ẹ̀sìn máa ń fi kọ́ báyìí kan láíláí lẹ́yìn kó wá sọ pé kò sí tọ́jọ́ wípé táwọn bá tí wọ́n dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àwọn táwọn sọ pé sọ́mọ lágbájá, ó ní fi báyìí kún owó lẹ́ẹ̀kan. Táwọn bá sọ pé ó ní fi báyìí kún owó lẹ́ẹ̀kan, èèyàn kọ́ ẹgbẹ̀rún ajẹ́mọ́ sọmọ so ẹnìkan ò ní bá dárú ẹ̀wò. Ìyẹn bá mi lẹ́rù gan. Ẹnà resign voluntarily ní level tí wọ́n wà lẹ́nu iṣẹ́ kan, NDC Àbíkẹ́ kàṣà gbàgbé pé wọ́n resign nítorí wípé àwọn owó téèyàn máa rí bí kò lè pure tán. Ọ̀rẹ́ wọn ní káwọn lọ resign, àwọn ní èmi ìṣẹ́ náà ó yà tó bẹ̀ kó síbẹ̀ tí ẹ̀ bọ́ bá ti ṣe ra rẹ̀ wájú ọlọ́.
Ẹni tó wá má torí bá sẹ́mi pé yóò nira kó jẹ́ pé ẹni ni wọ́n máa bàlú kọjẹ́. Ṣùgbọ́n àwa ti rí ẹ̀gbọ́n ọkàn yín, Àwòdì TV, ẹ dákun, ẹ kì í dáwọ́gún, ẹ kì í bọ́nú àpò kájẹ́bọ́ tán kálàfíà olè bàjọba láwùjọ wa. Ìlú Ọ̀fà, ìlú àpẹẹlẹ ni, ìlú àwọn olóríire ni. Ara àwọn àdúgbò lọ́n sàlẹ̀ sàfọ́pọ̀lọpọ̀ àmì tó yẹ pé ẹni tọ́lọ́ ni wọ́n bí sínú ìlú ìgbò orí nàrí tán dédé ìtẹ́ rí nàrí bẹ́ẹ̀. Ó ní àwọn area ìdùnnú tí ẹ máa ń fi pé ọmọ ìlú yìí ni mí. Èyí tó ọ̀pọ̀lọpọ̀ rí nàrí dáadáa jù nìyẹn. Èyí tó ga jù nínú àwọn àmì, ẹni tó bá fojú sùn kùn wo nìkan ló lè rí. Gbogbo tó fà jẹ́ lónìí ní dáadáa, ó tún kéré sí nǹkan tó fà máa jẹ́. Ó ń dàgbà bọ̀ ni, ó ń dàgbà bọ̀. Wọ́n ti láwọn product tí tó ń gbé oríire bọ̀, oríire tí tọ́wọ́ gbé tẹ́lá tí ó ní síbi tí wọ́n sọ̀kalẹ̀ sí. Nẹ́tọ̀ bọ́lọ̀ ṣe dáàyè kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni bọ́lọ̀ ṣe ṣèlú ìníjẹ. So gbogbo ẹni tí bá wá ní ìrònú ìfẹ́ tó dáa fún ìlú ìbọ́yá torí pọ́jọ́ ọmọ bíbí bẹ̀, tàbí ó ń gbé bẹ̀, tàbí ó jẹ́ olólùfẹ́ ìlú yìí, kò ní fẹ́, tàbí ó jẹ́ tọ́ka fẹ́ràn kan tó dáa, kò ní fẹ́ láíláí ká fi àbàwọn aburú ká dá sára ìlú jẹ́mọ̀ nílùú àpẹẹlẹ. Ẹ dákun tó dọ́lọ́ abẹ́wà tó ní wá ìlú yìí, ọlọ́mọdé ọ̀parẹ́. Ìlú Ọ̀fà, àpẹẹlẹ tí ń bẹ níbẹ̀, ọlọ́mọdé ọkùnrin bẹ láíláí. Àlékún àpẹẹlẹ látọ̀dọ̀ ọlọ́mọ àròjò rẹ̀ síbẹ̀. Gbogbo ọmọ ìlú yìí, ọlọ́mọ pàwọn ẹmọ wa lọ́wọ́. Ọlá ìpè méjì lọ́lọ́ Ìlọrin, ọlọ́mọdé ó bàjẹ́, mọ́jẹ́ lọ́rin ó dàrú. Ní tí ó tún mú atúmọ̀ rántí ìtàn burú, àwọn ìtàn tọ́nà rẹ̀ ti jì, ìtàn 18 kìnnìkan, ìtàn 17 kìnnìkan, ní tó tún dábẹ́ padà, ọlọ́mọdé ọ̀sẹ̀ láàrin wa má. Àwọn àgbàlagbà ní ọmọ tí mo sọ, researcher lèmi, so mo ti ka a lot of things. Nígbà tí mo ṣe research PhD mi, mo ti rí àwọn nǹkan mi, mo ti rí àwọn nǹkan mi, mo ti rí àwọn nǹkan mi tí anybody lè mọ̀ kó wálé tó láíláí through research, through research. Àwọn orin kan bẹ tí mo ṣe analysis tó yẹ pé mo bá pàdé pé àwọn orin ìgbà tíjà ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú méjèèjì ni láti láíláí tọ̀nà rẹ̀ ti pẹ́, kó lè wù wá má láíláí níbi abáyé yìí ká tó wá sẹ̀mọ́ yọwọ́ jà síra wa again. Mẹ́wàá yìí tẹ̀yà méjì bá ti ń jà láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, tẹ́ ẹ̀ bá tètè kọ́ṣẹ́ wọn kẹ́ ẹ parí ẹ̀, ìjà yẹn lè ó lè kọjá tẹ́ padà lè control, ó lè dìjà gbolé sábolé, ó lè dìjà lùsìlú. Ẹ dákun, Àwòdì TV, ibi tẹ́ bá dé, ẹ dákun, ẹ dáwọ́ rẹ̀ dúró, ẹ dáwọ́ rẹ̀ dúró. Ẹ gbà pé bọ́lọ̀ ṣe kọ yìí yẹn bẹ́ẹ̀ ló ṣe wáyé. Kọ́lọ̀ kọ́mọ kan tó dá mẹ́lẹ́ kọ̀ọ̀kan wa. Bàbá wa ọlọ́lá wa nílùú Ìlọrin, ọlọ́mọ fàbùrù sí wọn. Bàbá wa ọlọ́fà, ọlọ́mọ fàbùrù sí wọn. Gbogbo àwọn ọlọ́lá àti gbogbo àwọn àpẹẹlẹ tọ́lọ́ sí fún olùkọ́ kan, ọlọ́mọ bàkàkà jẹ́ mbẹ́. Gbogbo olú ẹni kọ̀ọ̀kan wa tẹ́ ń tẹ́tí gbogbo wa tẹ́ ń wà náà, ọlọ́mọ bàbá ẹni kọ̀ọ̀kan wa jẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Qumu ila salati yarhamni wa yarhamkum Allah.